Ǹjẹ́ ẹ̀ka ni mi, mo tún ti dé, ọmọ adó fọ́tìlé gbọ̀ngbọ̀n òtítà lè mọ wọ̀lú ọmọ arẹ́rù mọ́ sọ ayéré. Mo tún ti dé, ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀, ọmọ yẹdòyẹdò yín tó fún pé bí ẹ̀gbọ́n owó rẹ̀, ọmọ yẹnuyẹnu. Mo kí gbogbo ọmọ kóòtù òjèrè bí mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Ọ̀rọ̀ Sisi Alágbo, Sisi Alágbo, Sisi Alágbo. Ẹ kí mi náà mọ kọ fújì báyìí, kí n lọ gba instrument, kí n máa ṣe jump káàkiri. Ọ̀rọ̀ tó sojú ló farasin. Yorùbá láwo tá a bá ṣe nu ẹnìkan ní jáwo. N ò fẹ́ kéjì kejì, n ò fẹ́ kéjì kẹta ó gbọ́. Bó bá ti sọ fún èèyàn kan, ó ti di ntọ́ tàn kálẹ̀. Ní Yorùbá fi sọ wípé ìjìlọ̀rẹ́ dùn, ọ̀rẹ́ òdùn mẹ́ta. Now, ẹ ti rí ṣẹlẹ̀ ọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò tí ì wò ó. Wọ́n ń gbé kí ló dé tí Sisi Alágbo ń trend, kí ló ṣẹlẹ̀ sí Sisi Alágbo? Ẹ̀yin náà ò tí ì gbọ́ nípa sọ́ọ̀mù mẹ́ta ni Sisi Alágbo, ọ̀rẹ́ Sisi Alágbo àtọkọ Sisi Alágbo, wọ́n ṣe tuntun mẹ́lẹ́tò. Wọ́n wá record ẹ̀ níbi tí ọkọ Sisi Alágbo tí kínní olújogijogi rẹ̀ olùgbòǹdòrò alẹ́mọ̀kárí ẹni ẹ̀ bàbá kúkúrú tó dé fìlà mọ́tẹ́ pọ́n ẹ̀ mọ́ ń tà ń sọ ń pa rẹ̀ ọ̀pá alẹ́mọ̀kárí ẹni níbi tó ti ń ṣe fàláfòlófòló jàn, fàláfòlófòló jàn nídìí ọ̀rẹ́ Sisi Alágbo. Gbogbo wọn ni wọ́n wà ń bí ìbí Ọlọ́run, including Sisi Alágbo fúnra rẹ̀. Nìyẹn ṣe fàláfòlófòló jàn, fàláfòlófòló jàn. Níyà mọ̀pọ̀ náà ṣe ń jò mo ti rí san lámbà pa kórófìsàn lámbà ń jò mo ti rí san lámbà pa kórófìsàn lámbà pa kórófìsàn lámbà pa. Tá a sì ń wo tibí nínú tọ̀hún, mo ní à ayé mọ̀ lé o, kí là ń wá láyé gan-an? Ọjọ́ wo lẹ̀dá ò sinmi ogun? Ọjọ́ wo lẹ̀dá ò ní tẹ́ lọ́rùn? Kí ni tí ń ṣe wá gangan? Àwọn mẹ́ta ló wà ń bẹ̀. Ọkọ Sisi Alágbo gangan tán jọ fẹ́ra wọn sílé, ọ̀rẹ́ Sisi Alágbo. Ó túmọ̀ sí pé bóyá ọkọ ti ṣe Sisi Alágbo, ó wá ń ṣe ọ̀rẹ́ ẹ̀ lọ́wọ́. Sisi Alágbo ní cameraman. Bóyá ńgbà tó ń ṣe tiẹ̀, bóyá ọ̀rẹ́ ní cameraman. Wọ́n record ẹ̀. Sisi Alágbo wá ṣe níṣe pé kọ́mọ́dàbí ẹni pé yìí nìkan mò ń record. Òun náà gbé kámẹ́rà sójú ààrẹ ńgbà tí gbogbo àwọn èèyàn ń sọ. I was like, bóun ni kíní ọ̀hún ṣe rí? Mo wá wo comment lọ, làwọn èèyàn pé àmì tí wo fídíò yẹn o, ẹ send. Àwọn kan pé àbẹ́ bá fẹ́ gbà á, send owó ni. Ṣé ẹ sì mọ̀ wípé kálukú wa ló ń mọ bí títí rí information? Èmi náà bá bẹ̀rẹ̀ ìwádìí pé kí n tó lè sọ̀rọ̀ nípa rẹ̀, dandan ní kí n rí ní tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Mo rí fídíò ọ̀hún, ó kà mí láyà, ó bà mí lẹ́rù. Ṣùgbọ́n kẹ́nikẹ́ni ó má béèrè ẹ̀ lọ́wọ́ mi o. Ẹ̀ ń bá ní kí n send ẹ̀ sóun máa ṣépè fún yín ni o. Ẹ̀yin náà wà tí ń sọ̀nà bòmíì. So òun á ló jẹ́ ọ̀rọ̀ tó gba orí ìtàkùn ayélujára, because I do tell people nothing lasts forever. Wọ́n máa ń sọ wípé ah, ìkíní kan go viral, àwọn èèyàn kan go viral. Àwọn ọ̀jọ̀gbọ́n sọ wípé ká yàgò fún tó bá go viral, àbí wọ́n jẹ́ kó yé wa wípé tó bá go viral kì í last. Lórí social media, báwo ló ṣe fẹ́ sustain virality? Ó kì í ṣe nǹkan kan ní ìṣe go viral, kí ló ṣe lẹ́yìn ẹ̀? Báwo ló ṣe fẹ́ sustain ẹ̀? Ṣé gbogbo nǹkan tó bá ń ṣe ní ó máa go viral? Ìyẹn ni task ibẹ̀. So mo máa sọ pé nǹkan go viral, fídíò wọn yìí ó go viral gan. Oríṣiríṣi àwọn èèyàn ló sọ di topic of discussion. Àwọn èèyàn míì ń bú, àwọn èèyàn míì ń ṣépè fún, àwọn èèyàn míì ń sọ pé kán káànú ẹ̀, àwọn èèyàn míì ń sọ pé oríṣiríṣi gbà pé gbogbo wa ni kálukú abitiẹ̀ lára, kò sẹ́ni tí ò tiẹ̀ ò, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára, pé tèmi ń bẹ lára mi gbẹ̀dú àrán ọ̀sẹ̀ 2000, ọ̀sẹ̀ 2000 lè fọ́kọ́ mọ́. Gbogbo wa là máa ń ṣeré kéré o. Yes, kò sí ẹni tí ara kì í ré láàrin wa, because ẹnìkan bá jáde lónìí tàbí ẹnìkan sọ̀rọ̀ lónìí wípé ah, àyàfó nìkan lòun kì í ṣerú ẹ̀, including àwọn tó jẹ́ lẹ́sìn tí wọ́n gbẹ̀sìn sórí, àwọn náà ń ṣe o. Gbogbo pásítọ̀, gbogbo àfáà, gbogbo máàmù, gbogbo wòlíì làwọn náà ń counsel èèyàn.
Nínú church, níbi ìpàdé àdúrà, ní gbọ̀ngàn wáàsí àti wàásù ìta gbangba, wọ́n á ní ẹ gbà fọkọ yín o. Tọkọ yín bá béèrè lẹ́ẹ̀mẹ́wàá, ẹ fún wọn lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ má máa ṣe missionary style nìkan, oríṣiríṣi style ní kẹ́ ẹ máa fọwọ́ kọ yín, ìrùkù, ìdẹ̀ntọ́ṣì ọ̀tọ̀, oríṣiríṣi different things. Ó túmọ̀ sí páwọn náà máa béèrè ẹ̀ lọ́wọ́ ọkọ wọn, béèrè ẹ̀ lọ́wọ́ ìyàwó wọn. Mo ti ráwọn pásítọ̀ obìnrin tí wọ́n sọ wípé àwọn gan máa ń gbé ọkọ àwọn débẹ̀. So túmọ̀ sí wípé àti pásítọ̀ àti máàmù, any one of us ló lè mú fóònù báyìí tí ó máa ṣe toto mẹ́lẹ́tò lọ́wọ́, tí ó sọ pé òun fẹ́ record ẹ̀. Tẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìdí, á ní for fun ni. Ṣùgbọ́n bò ló ṣe lu síta? Oríṣiríṣi àwọn nǹkan láyẹ̀wò lórí ọ̀rọ̀ yìí. Lóòótọ́, Sisi Alágbo tí ó ti jáde síta, ó apologize nǹkan nǹkan. Majority àwọn èèyàn sọ pé n tó ṣe wà intentional, pé bóyá kó lè bá reign, pé bóyá kó lè bá go viral, pé bóyá káwọn èèyàn lè bá a sọ̀rọ̀ nípa rẹ̀. Ńgbà tí wọ́n sì ti mọ̀ wípé ẹ̀yin èèyàn ò kí ń jẹ́ kí nǹkan tó bá nítumọ̀ ó go viral, àfi tí ó bá dáa ńlẹ̀ máa ń pín káàkiri. Kì í ṣe torí pé ẹ fẹ́ràn ń tọ̀ náà, torí ọ̀tẹ̀, kì í ta ìlara, ìkà tẹ́ fẹ́ ṣe òun náà ni ńlẹ̀ ṣe fẹ́ràn nǹkan gidi. Ṣé ká wá sọ wípé olórí burúkú kì í fẹ́ràn olóríire ni? Dọ̀sí mi pé kò sí olóríire nínú àwọn tó pin, dọ̀sí mi pé kò sí olóríire nínú àwọn tó analyse ẹ̀, dọ̀sí mi pé kò sí olóríire nínú àwọn tó bú Sisi Alágbo àbáwọn tó yin Sisi Alágbo. Wọ́n pọ̀ rẹpẹtẹ. So bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ tèmi, màá sọ wípé ìwà òpònú gbangba ni. Number one, Kennedy tí wọ́n fi record ẹ̀, wọ́n record ẹ̀ torí pé wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ Sisi Alágbo ti ń ta àgbo oríṣiríṣi, ó ń ta àgbo threesome. Mọ̀ bóyá àgbo oníjẹ́ kéèyàn ṣe threesome àbí interest. Mọ̀ bóyá àgbo oníjẹ́ kéèyàn ṣe threesome àbí interest. Ẹ̀ ń bá nísan, ẹ̀ ń bá lágbára, ẹ̀ ń bá ní stamina, ẹ̀ ń bá ní strength láti ṣe 4, 5, 10 some, ó lè ṣe. Kì í ṣàgbo. Àwọn ẹlòmíín nídìí àgbo kí wọ́n tó wà active. And nígbà tí mo wá yẹ obìnrin wò, mo rí i pé ó jẹ́ nìkan tí Ọlọ́run kẹ́, ó sì jẹ́ nìkan tó ti jìyà kó tó jọrọ̀, because ńgbà tí ó kọ́ ilé ìtajà rẹ̀ sílẹ̀ Ìbàdàn, alájà ló fi gbé, very nice place tó jẹ́ pé gbogbo ẹ̀ ń bá débẹ̀ ni ó sọ wípé ajé mọ̀ kú ìjókòó. Majority náà ni wọ́n ń béèrè pé ságbo náà lọ́tà débí yìí, ságbo lọ́tà tó báyìí, ságbo lọ́tà tó báyìí. Lo and behold, my lovely brothers and sisters, do you know, bí Ọlọ́run bá bùkún iṣẹ́ ẹ̀dá, àgbo nìkan lè jẹ́ kó achieve lé tó achieve yẹn. Yes, mo ti ró oníṣègùn ìbílẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé kọ́lọ́ ń dáríjì, kọ́lọ́ ń dáríjì, kọ́lọ́ ń dáríjì. Oníṣègùn ìbílẹ̀ tí mo mọ̀ yẹ, àwọn ṣe mistake. Mistake tó ṣe ni wípé ilé ibi tí wọ́n ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán fi ń polówó lórí rédíò, ilé àtijọ́ ni. Lẹ́yìn ìkúlé ilé ọ̀hún, wọ́n níbi tí wọ́n ti ń lọ oògùn lórí ọlọ, wọ́n níbi tí wọ́n ti ń gún oògùn nínú odó, wọ́n níbi tí wọ́n ti ń jó oògùn. Láti ibẹ̀ ni wọ́n ti wá lọ kọ́ ultra modern complex tó jẹ́ pé owó ńlá ni wọ́n fi kọ́ ńgbà náà. I mean, mo ń sọ̀rọ̀ 2008, 2009, tí wọ́n owó tán fi ṣe fence, tán fi ṣe German floor, ó lọ bí 11 million. That is a huge money nígbà yẹn. So wọ́n kọ́lé ọ̀hún nígbà yẹn, ó tóbi, àwọn ilé tó máa ń wọ̀ tí ilé táwọn báǹkì ń lò ní. Látìgbà tán ti kó débẹ̀ ni customer ti dínkù, because majority customer náà ni ó wo wípé, ah, ṣé sówó wa náà ni wọ́n fi náà fi kọ́ru eléyìí? And again, wọ́n máa believe pé ilé yẹn ti túṣ ju kéèyàn ó jẹ́ tradomedical lọ. Wọ́n believe pé ẹni tó bá ti ń ṣèṣègùn ìbílẹ̀, kì í ṣerú ilé bẹ́ẹ̀ yẹn ló yẹ ká ti bá àti wá sọ ìṣègùn ìbílẹ̀ di ọ́fíìsì nǹkan nǹkan. Ó ti yàtọ̀ síra wọn. Ntí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ni wípé ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán, òkú ní ń gbé. Tó bá jèmi làwọn ni, ilé ibi tí wọ́n ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà náà máa lò. Eléyìí tí wọ́n kọ́ yẹn, ókè afẹ́ ṣe tablet o, ókè afẹ́ solómi o, tí NAFDAC ó fọwọ́ sí o, afẹ́ mọ́ ta product o, nìkan ni wọ́n fi bẹ́ẹ̀. Ilé tán ti ń lò tẹ́lẹ̀ náà ló ti mọ dáwọn èèyàn lóhùn.
Having said that, Sisi Alágbo ṣe tiẹ̀, ó rí ṣe, ó ní customer káàkiri àgbáyé, àwọn èèyàn dẹ̀ ń patronize ẹ̀. So lákọ̀ọ́kọ́, bọ́lọ́ bá bùkún sẹ̀dá, ó lè jẹ́ lórí àgbo títà lásán. Demand ni. Tí demand bá pọ̀ jù gan, tí demand bá pọ̀ gan, apá aládùá ò ní fẹ́ ká. Bí ṣe ń kọ́ tàwọn tí ó lọ sí Ireland, ó ṣe ní ó máa kó mọ́ ti Mexico, ní ó máa kó Mexico, ní ó máa kó ti America, ní ó máa kó London, ní ó máa kó Germany, ní ó máa kó Spain, ní ó máa kó Italy, ní ó máa kó France, ní ó máa kó gbogbo ẹ̀, Denmark, Poland. Àwọn ti Nàìjíríà náà máa ra tiwọn, owó gèrègèrè wọ́n sì ń tà á. Kò sáàgbó 2,000 ńbẹ̀, kò sáàgbó 5,000 ńbẹ̀. So ó túmọ̀ sí pé bí kò bùkún Ọlọ́run bá wà lórí iṣẹ́ ẹ̀dá, ẹ̀dá máa là á máa lu. Kí wá ló wá bí eléyìí? Irú àdéhùn wo ní ń bẹ láàrin wọn? Irú eré wo ni wọ́n ń ṣe? Kí ni tí wọ́n promise ọ̀rẹ́ Sisi Alágbo tó fi gbà kí ọkọ ọ̀rẹ́ òun kọ́ bá ń lájọṣepọ̀? Ta lọkọ tiẹ̀? Sóun náà lọkọ ńlé àbọ̀ láfẹ́sọ́nà? Bọ́ bá lọ́kọ ńlé tó láfẹ́sọ́nà, kí làlàyé tí ó ṣe fọ́kọ ẹ̀? Àlàyé kí ni kó ṣe fáfẹ́sọ́nà rẹ̀? Ṣeṣẹ́ owó ni? Ṣeṣẹ́ ajé ni? Àbí iṣẹ́ òkìkí? Kí nìdí tí wọ́n fi ṣe? Because àwọ̀ gbogbo tó bá wù ni là á ṣe nínú ilé ẹni. Ilé ẹni la sì ti jèkúté onídodo. So ká nínú ilé wọn wọ́n ti ṣe tí wọn ò record ẹ̀. Bí wọ́n bá record ẹ̀ tó wà lórí fóònù wọn, tó bá jẹ́ fóònù kán máa wo lórí fóònù ara wọn, kán fi ṣe fóònù. Ta ló gbé síta láàrin wọn? Sisi Alágbo gangan ń ló gbé ta. Ojú wo lohun àtọkọ ọmọ fi wọra wọn nulẹ̀ báyìí? Gbogbo òde ọkọ náà ló fìdí kórun. Gbogbo oúnjẹ ọmọ Sisi Alágbo, gbogbo ẹ̀ ló ti lórí kodò. Àpọ́nlé ń bẹ nínú tẹ́ ẹ bá bò ojú rẹ̀ fẹ́fẹ́. Wọ́n bá ti lo makeup, wọn á máa rẹwà. Ṣùgbọ́n ní ìsín, gbogbo ohun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà láti rí i. Meanwhile, bọ́ bá dress tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ó máa rí lórí social media. Ah, kọ́wọ́ mi ó sì bọ́ ọmọ yìí báyìí, kọ́dẹ̀ jẹ́ mi mo fẹ́rù ọmọ yìí báyìí. Wọn ò ní mọ̀ pé ò sí nǹkan kan bẹ̀ mọ́, pé ojú wọn ló gbó, síbí wọn ò gbó, tàbí tíbí wọn ló gbó, ojú wọn ò gbó. Bá ń lo fídíò yẹn kí n tó wá padà sọ nǹkan tí Sisi Alágbo gangan sọ ń pa ẹ̀ fúnra ẹ̀. Bá ń play àwọn fídíò méjèèjì ń. Fún àtọkọ ẹ̀ lélẹ́yìí, Sisi Alágbo nu. Ṣé ẹ̀ ní sọ pé arẹwà obìnrin ni? Ṣùgbọ́n kò sí nǹkan kan lábẹ́ ń bẹ̀ mọ́. Ó ti gbó, ó gbó kọjá àlà ni o. Ọmọkùnrin gan náà ní ìsìn nǹkan fi fẹ́ra wọn mi, I don't know. Bóyá torí òkìkí, bóyá Sisi Alágbo ti lókìkí, ọmọ ọlọ́mọ sì gún mọ́tò, sì ní mọ́tò. Àwọn ọkùnrin, oríṣiríṣi ọkùnrin náà ló wà ṣá. Kò dẹ̀ sí nǹkan tó yẹ ó lè tí ò lè mú ọkùnrin fẹ́ obìnrin. Having said that, now, Sisi Alágbo náà lélẹ́ o. Tẹ́ fẹ́ sọ pé fún pẹ́ ga ni, bóyá ńgbà tó ti gbọ́ ròyìn, irọ́ ni, ìpolówó ọjà ń gbogbo eléyìí. Ẹ̀rí Sisi Alágbo á bá kinní kan, ọmọ ọlọ́mọ, ó ń polówó ọjà ni, ó ń polówó ọjà ni, ó ń polówó ọjà ni, ó ń polówó ọjà ni. Well, ó ti tó bá ń.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ.
Kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò tí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tí ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tí ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured.
Well, ẹ káàbọ̀ padà. Now, àwòrán ṣiṣẹ́ alágbo lẹ rí òun ọmọdà ó dẹjọ́ àbí, ṣùgbọ́n kí nìdí tí wọ́n fi record fídíò tòtò mẹ́lẹ́tò? Ẹ̀yin ní kíní jẹ́ tòtò mẹ́lẹ́tò? Wọ́n ń ṣe ìbálòpọ̀ lọ́wọ́, ọkùnrin kan, obìnrin méjì ní í ṣe ìbálòpọ̀ lọ́wọ́, ọkùnrin kan, obìnrin méjì. Ọkọ Sisi Alágbo, Sisi Alágbo fúnra lára ẹ̀ àti ọ̀rẹ́ Sisi Alágbo. Number one, ẹni tó bá súnmọ́ èèyàn náà lèèyàn lè fi lọ. My question, kí ni wọ́n promise ẹni yẹn pé yọ gbà? Because lára àwọn èèyàn tó tàn mọ́lẹ̀, wọ́n jẹ́ ó yé wa wípé fi irú fídíò bẹ́ẹ̀, wọ́n máa ń tà á sílẹ̀ òkèèrè ni, wọ́n máa ń ta sílẹ̀ òkèèrè. Wọ́n ní alábàjọ tí Sisi Alágbo fi ń rìnrìn àjò lọ sílẹ̀ òkèèrè káàkiri, pé bóyá oṣù mẹ́ta mẹ́ta àbóṣù méjì méjì ní lọ Morocco. Kí ni lọ ń ṣe ń bẹ̀? Ń lọ sórílẹ̀-èdè míì, kí ni lọ ń ṣe ń bẹ̀? Sójú àgbo títà náà lọ ni. Bẹ́ẹ̀ sì rèé, ẹni tí bá ń ṣiṣẹ́ ara rẹ̀, tọmọ iye èrè tẹ́rẹ́tẹ́rẹ́ tí ń wọlé fún, kò ní mọ kó fóònù bàálù lọ́sọ̀ọ̀sẹ̀ àbí lóṣooṣù.
Tàbí lóṣù méjì méjì o, because owó téèyàn fi ń travel nísìn ó kọjá bẹ́ẹ̀ o. So kéèyàn ó tún tó wá bẹ̀rẹ̀ sí mọ́ tajà míì, kó tó mọ kéré míì jọ, ṣé bẹ́ẹ̀ náà ní gípọ̀ nígbó légbòogi pọ̀ ńlẹ̀? Ṣé bẹ́ẹ̀ náà làwọn èèyàn ń jẹ gbòógì? Because òye yé mi pé majority èèyàn, bí nǹkan bá ń ṣe wọ́n, ilé ìwòsàn wọn gbà lọ. Àwọn èèyàn tí dẹ̀ ń lo oògùn, tí wọ́n ń lo egbòogi, kì í ṣe ọ̀sọ̀ọ̀sẹ̀ náà ni wọ́n ń rà á, ǹṣèjọ́ mẹ́ta mẹ́ta wọ́n ń rà á. Having said that, Sisi Alágbo nìkan kọ́ ní ń ta àgbo tàbí ta egbòogi tó ṣiṣẹ́ fáwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń tà á. Lára wọn náà ni Madam Godwem Ìyá Ìjẹ̀bú wà. Now, wọ́n wá ní wọ́n ń ta ni. Ìdí tèmi náà fi fẹ́ gbàgbọ́ pé iṣẹ́ owó ni wọ́n ń ṣe òní wípé bí ó bá jẹ́ bẹ́ẹ̀, Sisi Alágbo ò ní gbà kí ọkọ wọn bá ọ̀rẹ́ òun lájọṣepọ̀. So orílẹ̀-èròkèrò tí máa ń wá, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tí mo mọ̀ ló sọ pé, ah, káláwọn iṣẹ́ táwọn ń ṣe ni olóṣòkùnrin làwọn ọ̀bá yà, àbí káwọn náà máa ya fíìmù tótó mẹ́lẹ́tò, káwọn náà máa ta. Bí ìṣẹ́ bá sẹ̀yàn láṣẹ́jù, tẹ́bí bá pààyàn lápàjù, tí ya bá tọwọ́ ìyá bá báyàn, èèyàn ó rèrò kérò. Ẹni wọn bá fogun jà, ẹni wọn bá fogun lọ tó lòun ọ̀jagun, bí wọ́n bá folè lọ yọ ọjà o. Àná òun ó rí nǹkan lùtù lọ́hùn, bóyá ìbá ṣe jíjẹ, ìbá ṣe títà, wọn ó sáré nǹkan kó ń bẹ̀. So ẹ gbọ́rọ̀ tí Sisi Alágbo sọ. Ó ló ń kábàámọ̀, ó sì bẹ̀ àwọn olólùfẹ́ rẹ̀. Ìgbọ̀nsẹ̀ kínkínní etí àwo gbẹ̀gìrì, ẹjá nu nù, ẹjá nu kú, ká máa bóúnjẹ jíjẹ lọ. Bójú bá kú, ọkàn ńkọ́? Gbogbo tó ti wà lórí ìtàkùn ayélujára ńkọ́? A ti rí, a ti wò ó. Ẹ ń bá béèrè ẹ̀ lọ́ọ̀ mi, yóò gbèpè. So ẹ má tọrọ ẹ lọ, kẹ́nìkan kan má DM mi, "Mr. Awikonko, please send that video to me, I want to watch it." Ẹ lọ watch ẹ níbi tó bá ti wù yín, ẹ lọ wò níbi tó bá ti wù yín. Ní send, kódà kó jẹ́ daddy mi lọ́tọ̀ọ̀run wálé ayé mi, ní send ẹ̀ sẹ́nì kankan, ṣùgbọ́n mo ti wò ó, mo dẹ̀ access ẹ̀ dáadáa. Okay. Sisi Alagbo expresses regret over leaked adult tape, apologizes to fans. Sisi Alagbo further disclosed that the backlash following the leaked adult tape has taken a severe emotional toll. Àbọ̀lọ́ ń fẹ́ kọ́ ọ ni. Ìwọ mọ̀ pé yóò take emotional toll kó tó paste ẹ̀ sí social media. Gbogbo ń tẹ́ bá ti gbé sórí social media, ń tó wù yín láti gbé síbẹ̀ ni. Kì í ṣe mistake. Ẹ̀ ọwọ́ mi ló ṣèṣì tẹ́ irọ́ o. Bó bá fẹ́ send nǹkan sórí YouTube, yóò béèrè pé sọ ready láti send ẹ̀. Wọ́n fẹ́ send nǹkan sórí TikTok, yóò béèrè láti send ẹ̀. Kì í ṣe pé yóò kàn déédéé click fídíò, yóò dẹ̀ post ẹ̀. So n tó wù yín láti paste ńlẹ̀ post sórí social media. Anything tẹ́ bá ti wá post sórí social media, gbogbo n tó bá wù àwọn èèyàn, wọn lè sọ ńbẹ̀. N tẹ́ bá ti gbé wá sórí social media, dandan ní ká comment lé lórí. So Oyo State-based herbal vendor and social media personality Eniola Fagbemi, popularly known as Sisi Alagbo, has issued a public apology after a private video containing explicit sexual content surfaced online. She appealed to her fans and other netizens for forgiveness on Wednesday in the Facebook post addressing the situation. In the trending footage, the social media celebrity is seen filming a man having sexual relations with another woman while the trio are naked. Sisi Alagbo, who has built a large online following promoting herbal remedies for fertility, infections, and general wellness, admitted fault in a post and expressed deep regret over the incident. She said, and I quote, "I own my mistakes and I apologize with all sincerity for the video circulating online." She wrote, "I am deeply sorry to everyone who felt disappointed in me." Beyond the apology, Sisi Alagbo revealed that the backlash has taken a severe emotional toll, affecting her daily life and well-being. Yóò affect ẹ pẹ́. She said, and I quote, "I am already passing through a lot. I hasn't been able to eat or sleep for days. Even sleeping medicines aren't working for me any longer. Appealing to the public for understanding, she added, "Please forgive me. I don't want to injure myself. I only have a little strength left." Well, nbí tá a ti máa ń sọ wípé abóníṣù wà dédé egun lélẹ́yìí àti páláyé lọ́la yé ẹ̀, bó bá ti wo ni làá ṣèmọ̀lé ẹni ìbá àwùkọ́ fi tẹ́ ẹlẹ́dẹ̀ jẹ sàárì. Bó ṣe wù ú láti lo ilé ayé ẹ̀ ló ṣe lò ó. Bó bá ṣe wù ọ́ kó o ṣe lo tiẹ̀ lò ó bẹ́ẹ̀. Nǹkan tí wọ́n ń pè ní ìbálòpọ̀, nbi tí ọ̀pọ̀ nínú wa rí dé ni pé ńgbà tí ó bá fi tó bí ọdún bíi mélòó kan sí nísìnyí, mo láyọ̀ láti sọ fún ọ, a lè wà láyé, a lè mọ̀ sí láyé, àwọn èèyàn mọ̀ bára wọn sùn gbangba níta lójúmọmọ. Ó ti ń ṣẹlẹ̀ lókè òkun. Mo ó yẹ kí n ní fídíò kan lọ́wọ́ níbi tárákùnrin kan àtàrábìnrin kan ní train park tí wọ́n ti jókòó sórí àga tán ti ń bára wọn sùn bẹ́ẹ̀. Tọkọ-tìyàwó ni wọ́n, wọ́n dẹ̀ ń bára wọn sùn bẹ́ẹ̀ náà. Àwọn èèyàn sì ń kọjá lọ, àwọn èèyàn dẹ̀ ń record wọn. Ìyẹn kọ́ làkọ́kọ́ àti róríṣiríṣi sẹ́yìn, àwọn tó ń bára wọn sùn ní park, àwọn tó ń bára wọn sùn ní kíní omi tí máa ń wà láàrin ìlú tán máa ń tí máa ń da omi sókè yẹn, oríṣiríṣi irú ẹ̀ tán dẹ̀ jẹ́ tọkọ-tìyàwó. Oríṣiríṣi ìbálòpọ̀ nínú mọ́tò lójúmọmọ lọ́sàn-án gangan. Wọn dẹ̀ ní wine up l'abroad, láwọn òyìnbó o. Àwọn ọlọ́pàá yọjú wọnú mọ́tò, wọn ó tún sọ pé wọ́n tún sọ ọlọ́pàá yọjú wọnú mọ́tò orí wọn tó ń ṣe, ó tún sọ fún kejì ẹ̀ pé à ń gbádùn ara wọn bẹ́ẹ̀ ni, kó jẹ́ káwọn lọ ní tí wọ́n ṣe ń bẹ̀ ọ̀kan wọn. So àwọn fídíò tótó mẹ́lẹ́tò tí wọ́n ń ṣe, fídíò ìbálòpọ̀ tí wọ́n ń ṣe, tí wọ́n ń tà káàkiri, tá ń pè ní porn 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 fídíò, gbogbo ẹ̀ náà ni wọ́n ń ṣe ní Nàìjíríà. Àwọn tẹ́ẹ̀rù pé wọ́n lè wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. Haúsá ń bẹ ń bẹ̀, Fúlàní ń bẹ ń bẹ̀, ẹlẹ́hà ń bẹ ń bẹ̀. Kò dẹ̀ sẹ́ni tí wò ó, including afa, including imam, including pastor, including prophet, including bishop, ọ̀pọ̀ general overseer. Bẹ́ẹ̀ bá ká wọn bí wọ́n ti ń wò wọn, aláwọn fẹ́ mú ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ̀ jáde fáwọn èèyàn ni. Gbogbo àlà ń dọ́gbọ́n wò ó, ẹ̀yẹ já tanra wa. So ní Nàìjíríà náà, irú ẹ̀ náà ò ní pẹ́ dé táwọn èèyàn mọ bára wọn lò pọ̀ bí ajá níta gbangba, wọ́n mọ bára wọn lò pọ̀ bí ewúrẹ́ níta gbangba lójúmọmọ ni o. A máa wáyé lálẹ́, àwọn èèyàn ń kira wọn mọ́lẹ̀ ní party. Wọ́n bá lò òde àríyá, bó bá bà wọ́n lẹ̀, wọ́n ó di mọ́tò mú ẹnìkan gàndí ẹ̀yìn nísìn, wọ́n mọ̀ kú fúnra wọn. Fàlàfò lófò lójan, fàlàfò lófò lójan, fàlàfò lófò lójan, lámbà pa kórófìsàn, lámbà pa kórófìsàn. Ọlọ́run ni ó ṣàánú gbogbo wa. So Sisi Alágbo apologize. Ta ló apologize fún? My dear sister, you only apologize for yourself because you offended no one but yourself. Ara rẹ lọ sẹ̀ ọ̀sẹ̀ nìkankan. Ńgbà tí ìyá rẹ fẹ́ bí ọ, ìdí méjì kọ́ lọ gbà jáde. Bí wọn náà bá fẹ́ bímọ, ìdí méjì kọ́ ló fi bímọ. So nínú ilé yín, agbájé lówó bàbá ẹ̀ lóògùn, àǹfààní ìran wọn nìkan ni. Gbogbo tẹ́ ẹ ṣe nísìnyí, okọ̀ rẹ̀ wọ́n dá, okọ̀ ọkọ̀ rẹ̀ wọ́n dá, ṣùgbọ́n bẹ́ẹ̀ sì fẹ́ fèsì society lèmi ọmọ ṣẹ́ lè lòdì àríyá, ṣé wọn ò ní máa tọ́ka àánú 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 tí fídíò jọ yẹn wàá máa yẹn lélẹ̀ ya ó ga o, àkíní yín dúdú o, ó lágbára o, ìdí yín gbogbo ara lẹ fi ṣerun ṣá, àwọn àtún kódà àtúnrí irun nínú ìdí yín, ó ga o. Madama, ok, à ṣe lẹ package kìíní ẹ, package oúnjẹ ọmọ yìí, ó ga o, kò rí bẹ́ẹ̀ yẹn nu fídíò ta wò lọ́jọ́ yẹn o. Bó lẹ́ ṣe face society? Ọlọ́ni ó ṣàánú yín. Well, ẹ̀já nígbàgbọ́ pé tàwọn tọ́kàsì lọ́kàsì, bóyá tèmi ní ń bọ̀ lọ́la. Mo sì rán, mo sì jẹ́rìí yín, ẹ rànjú sọ ni pé ọwọ́ bá ọ̀gbẹ́ni Awíkonko nǹkan yìí, ọwọ́ bá, ọwọ́ bá, ọwọ́ bá, ọwọ́ bá kóró pọ́n ẹ̀ dey play my fan. Èmi ò tún bá elaborate ẹ̀ dáadáa ní tó bá jẹ́ tọ̀dọ̀ mi wọ́n gbé wá pé ẹ wò tán o, ẹ wò tán o, ń fi eléyìí tí ò tún tẹ́ yín lọ́rùn wò ń tún fi hàn yín dáadáa, tàbí kí n tó bá yín record mi. Well, kọ́sẹ́ni mọ́jà lè bílé bá dá, Ọlọ́run ní kó máa sọ gbogbo wa o. Kí hàn lọ́ta o, àwọn fúnra lára wọn lọ́ta wọn o. Ká ní wọ́n sọ pé alàgàtà ló bá wọn post ẹ̀ síta nísìnyí, ẹni yẹn làbá máa kàn ní àmà pé àyíká ní ẹ̀nà o, báwo ló ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ká ní ọ̀rẹ́ yẹn gangan ló post ẹ̀, á ń bọ̀ bọ́sẹ̀ òun ló wà nísàlẹ̀ tí wọ́n ń kó tán ń kẹná mọ́ gbìn gbìn gbìn. Ọkọ yẹn náà ò fi gbogbo ara mọ́, gbogbo ara mọ́ òbòdó. Ẹ mọ̀ jẹ́ ń sọ́ bàǹjàre, kò fi gbogbo ara mọ́ tòtò mẹ́lẹ́ tó ṣe dáadáa. Àwọn èèyàn ó ti mọ̀ pé ọkùnrin yóò fi gbogbo ara ó dá. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ má gbàgbé Onídèmọdè TV, Onídèmọdè TV. Bákan náà, ọ̀rọ̀ Yorùbá kò ṣe wa, àwọn èèyàn ti ń fowó kọ́lẹ̀. Ńgbà tí ó tún wá jẹ́ dilemma, ẹnìkan pè mí láti Australia, wọ́n láwọn fẹ́ forúkọ ọmọ àwọn lẹ̀, pé kí n bá wọn wo time tí ó máa rọrùn fún àwọn ní Australia. Àwa wà lálẹ́ lálẹ́ àná, àwọn ti wà ní 8 a.m. láàárọ̀. Àwa wà bóyá 11 lálẹ́, àwọn ti wà ní 8 a.m. 9 hour difference. Mo wá sọ fún wọn pé kò papọ̀ mọ́ Amẹ́ríkà o, àwọn ti wà lọ́jọ́ kejì, àwa sì wà lánàá. Mo ní kò papọ̀ mọ́ Amẹ́ríkà, kò papọ̀ mọ́ UK. Èmi ò lè tọ́ papọ̀ mọ́ o. Bóyá tẹ bá wá rí àwọn èèyàn kó jọ ní Australia, tẹ bá ń rọ́ ọmọ kó jọ ní Australia, at least wọ́n jẹ́ ọmọ 10, mo lè máa take wọn láàyè ọ̀tọ̀. N bá rọ ọmọ 10 ní Australia fúnra lára ẹ̀, bóyá time Australia máa papọ̀ mọ́ ti Japan, China, àwọn time tó jẹ́ hot time náà nìyẹn. So ẹ̀yin fẹ́ forúkọ ọmọ yín sílẹ̀ lórí ti Yorùbá Lesson, ẹ fẹ́ káwọn ọmọ yín ó láǹfààní àti sọ Yorùbá, kí wọ́n gbọ́ Yorùbá, kí wọ́n sì máa sọ, kí wọ́n mọ̀ nípa èdè àti àṣà ìran baba ńlá baba wọn, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọ̀mí, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni, àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.